Iṣu pákúrẹ́ ni ọjà mẹ́ni ìtógún yọ̀dọ̀ òótọ́ láyé mọ́. Èlùbọ́ ńlá fún ọjà màmàlà gidi. Dìgbòlugi ni ọjà máa jáde òótọ́ láyé mọ́ lómi òfin kan mi abínú ẹni ọjà mìíràn rè. Omi ọ̀sán ọjà tètè máa pọ́n tó pọ̀ ju tòun lọ lómi òkun tó róhùn la akọ̀ọ̀kan. Ọmọ àlèyàn ọjà tètè mọ̀ pẹ́ ní ìtọ́gbádùn ju táwọn lọ́lọ́mọ ọkọ ní fi dùn ni. Ǹjẹ́ Àkànbí mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hun wọn ní wọ́n hun apẹ̀rẹ̀. Mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Mo délé jágilégbò ṣoògùn, wọn ní wọ́n jáwé. Àkànbí wọn ní wọ́n wegbò, mo lémi ò lè jáwé, bẹ́ẹ̀ ni wọn ò lè wegbò, èdè ni mo lè wà pọ̀. Nítorí tí mo bá já yìí sòyí, tí mo mú yẹn ràn yẹn, tí mo mú kan lù kan tọ́wá dodidi. Bólúgbọ́n bá débi ọ̀rọ̀ mi yóò réyìí tí ó bù mo bá jẹ̀sà jẹ̀jẹ̀ bá débẹ̀ yóò réyìí tí ó bù wẹ̀. Ọwọ́ àràngún àgàgán bá débẹ̀ wọ́n réyìí tí wọ́n bù bọ́jú wá ní pédépédé ní pédé télédé fẹ́ jẹ. Ẹ̀ràn pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ó kára ayé lẹ́kọ̀ọ́ òun làákàyè. Orí ibi abárìnrìn àjò Yorùbá Nation dé. Dákun, kí ló tú u ká? Kí ni òjò rẹ́sẹ̀ méjèèjì walẹ̀? Kí ni ohun tó mú kùdìẹ̀kudiẹ bá? Kí ni ohun tó jẹ́ ó dàbí wípé ẹnu òkò? Òun ni mo fẹ́ láǹfààní kí n yànnàná lónìí. Nítorí wérewère gbòde. Orí a ti sọ Yorùbá Nation di political parties. Lágbájá ni mo tẹ̀lé, tàmẹ̀dùn ni mo tẹ̀lé. Orí àìfàgbàfẹ́ nìkan ni òjì ayé ogún. Ìwọ òjù mi, èmi òjù ọ́, kóńkó jábélé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Orí já ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ká mú níbi tó ti bẹ̀rẹ̀ gan. Kó lè yé àwọn tá a bá fẹ́ ṣàlàyé fún pé ọ̀rọ̀ yìí kò mú láàárín. Bá a bá sì ń sọ ní méní méjì, lára àwọn ìpìlẹ̀ tí wọ́n mọ ti fún tẹ̀dọ̀ Yorùbá Nation ni mo wà tí èyí ṣe wípé ti gbéraga àbí ti nǹkan kan. Bí Yorùbá Nation ṣe wá bẹ̀rẹ̀ tó, gbogbo ẹnu ni mo fi ń sọ wọn láǹfààní kí n bá wọn gbé kinní síta pé ẹ̀yin o, mo fẹ́ gbowó fún Warrior, mo fẹ́ gbowó fún lágbájá, mo fẹ́ gbowó fún làkàṣègbè, tí tó fi dórí wípé mi ò wá sórí igbárí láti wá sọ fáwọn èèyàn pé ẹ dákun ẹ ṣe dátà fún mi. Tí ilé oge tó ge jẹ. Orí gbogbo ìrìn àjò téèyàn bá fẹ́ rìn láyé, focus àti determination ló kọ́kọ́ síwájú. Ìpinnu rẹ, àfojúsùn rẹ lórí gbogbo ohun tó o bá fẹ́ ṣe. Orí kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, olóyè Mọ́jàsọ́lá bẹ̀rẹ̀ láti bí pé ẹ̀yin ìran Fúlàní ẹ kúrò lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Ẹ má jí wa gbé mọ́, ẹ má fẹ́ràn jẹko mọ́. Kàràkàrà ìrìn àjò yìí làwọn bàbá Bánjí Akíntóyè wọlé wá bó Olóyè Sunday Igboho pé ìrìn àjò yìí tá a bá fẹ́ jàjà ṣẹ́gun, tá a sì láǹfààní, tá a lè gbádùn, tá a lè sùn, tá a forí léṣùká, tọ́mọ ẹlẹ́ran wo ò ní máa jẹgungun, tọ́mọ aláṣọ wo ò ní máa wà kísà. Àwọn bàbá Bánjí Akíntóyè wọlé tọ̀ olóyè Sunday Àdìsá Ìgbòho Òòṣà. Wọ́n wọlé wá, wọ́n sì sọ ìrìn àjò yìí fún olóyè Mọ́jàsọ́lá sì rí pé ah, bọ́lọ́run bá kún wa lọ́wọ́ ń bí ìrìn àjò yìí, tọ́lọ́run bá kún wa lọ́wọ́ ń bẹ̀, ohun tó ṣeé ṣe ni. Orí ẹ̀dá ò sí kó rẹ̀wẹ̀sì ọkàn. Olóyè Mọ́jàsọ́lá gbà ló fi jẹ́ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n kọ́kọ́ ṣe October 1st láti dìkíà wípé Yorùbá One Voice. Orí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Agbe láti bí pé wọ́n pè ní Odùduwà Nation. Àwọn apá kan Kìrìsìtẹ́nì, àwọn apá kan Mùsùlùmí. Wọ́n ní bí wọ́n bá gbà á tán, òòṣà ni wọ́n mọ̀ fi kábọ̀, nítorí látàrí orúkọ tá a kọ́kọ́ mú fún tá a pè ní Odùduwà Nation. Ìgbàgbọ́ àwọn tó dálẹ̀ náà ni wípé ọmọ Odùduwà ní gbogbo wa.
A sì nígbàgbọ́ pé Lámúrúdù ni wọ́n pè ní bàbá Odùduwà. Orí àwọn apá kan tá a lè pè láwọn Ìjẹ̀bú, àwọn láwọn ń sọmọ Odùduwà. Ìtàn fọ́kálé, ó fọ́kákó. La bá wò wípé gbogbo ibi tí wọ́n bá ti ń sọ Yorùbá, la bá yínú padà, la pè ní Yorùbá Nation. A bẹ̀rẹ̀ ní àjò yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, awareness ń lọ lọ́tún lọ́sì. Olóyè Májàsọ́lá, akíkanjú ogun mọ́kẹyìn ogun, ó lọ àwọn ìlú káàkiri láti ṣe rally wípé ẹjá ní awareness, ẹjá kéde, kákéde fọmọdé, kákéde fàgbàlagbà, kákéde fọ́dọ̀ọ́, kó ní kálukú ọmọ ìgbésẹ̀ wa. Olóyè Májàsọ́lá bẹ̀rẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀, gbogbo ayé ni wọ́n bá gbà á. Àmọ́ kí ló ba ìrìn àjò Yorùbá Nation jẹ́ débi tó dé yìí? Àkọ́kọ́, àwọn tá a pè l'agitators ò ní brochure, wọn ní brochure, wọn ní ìwé àtọ̀nà tí wọ́n fi tọ́ wọn sọ́nà pé ọ̀rọ̀ báyìí ni wọ́n máa ń sọ lórí ẹ̀. Orí any non-entity, any mediocre, òun náà gbé fóònù kalẹ̀, òun náà bẹ̀rẹ̀ fracas, gullible people, non-entities tí wọ́n àmọ́ ọ̀rọ̀ gbé kalẹ̀, tí wọ́n àmọ́ pé ọ̀rọ̀ ló máa ń yọ obì lápò, ọ̀rọ̀ náà ni máa ń yọdà nínú akó. Wọ́n á sọ̀rọ̀, wọ́n á bú bàbá ẹlòmíì. Orí ibẹ̀ làwọn èèyàn tí wọ́n ti ń wò wípé ṣáwọn èèyàn tó fẹ́ gba Yorùbá Nation fún wa náà rèé, ṣáwọn ẹranko tí ó gba Yorùbá Nation fún wa náà rèé, ṣáwọn dìndìnrìn tí ó gba Yorùbá Nation fún wa náà rèé. Nítorí kò sẹ́ni tẹ́ bu ọba àlù rẹ̀ tínú rẹ̀ ó dùn. Ta ni wọ́n fẹ́ bú bàbá rẹ̀ nu wa tí ò ní sọ wípé yóò bá fùrọ̀ yálàyà rẹ̀? Ibẹ̀ ni àwọn èèyàn ti wò wípé kí ló ń ṣẹlẹ̀, látàrí wípé gbogbo àwọn tá a pè l'agitators tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀rọ aláǹtagbà, ọ̀pọ̀lọpọ̀ mọ jẹ́wọ́n ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀rọ̀, àìmọ̀rọ̀ gbé kalẹ̀, àìmọ̀rọ̀ sọ, àìlọ́rọ̀ tùnbínùbí, ó kọ́kọ́ kó bá Yorùbá Nation. Lábala àkọ́kọ́ nu, àìní àgbékalẹ̀ ọ̀rọ̀, ká fọ pọ̀rípọ̀rí ìyálàyà bàbá wa ni wọ́n ti wò wípé àwọn eléyìí alárìnfín ni, kò sẹ́kọ̀ọ́ lára wọn. Orí olóyè Májàsọ́lá ń ṣe tiẹ̀ nítorí àìní brochure wípé topic báyìí, important of a new nation, what are the advantage of having a new nation, what are the rules and guidelines of a good country. Gbogbo ètò báyìí ló yẹ kí wọ́n ní group láti máa enlighten, láti máa liberate gbogbo ẹni bá fẹ́ ṣe agitation. Àmọ́ kò sí gbogbo nǹkan wọ̀nyí, oníkálukú kàn kọ topic, wọ́n kàn sọ ohun tó bọ́ sí wọn lẹ́nu ni. Ló fi jẹ́ wípé tá a bá wà wá kan, àwa làwọ̀ wípé wọn kì í ṣe nǹkan báyìí, làwa ò fi láǹfààní kẹrí bì kan tí mo ti bú èèyàn kan rí. Kàkà bẹ́ẹ̀, enlightenment, explanation lọ̀rọ̀. Obìnrin, women fall in love by what they hear. Obìnrin tó o fẹ́ fẹ́, ọ̀rọ̀ ló sọ fún un tí ó fi wò pé ọkùnrin yìí ó lọ́rọ̀ tútù. Ọ̀rọ̀ orí ọ̀rọ̀ la máa túlù, ọ̀rọ̀ náà la fi ń tòlú. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó dá tó mú kùdìẹ̀kudiẹ bá Yorùbá Nation, ọ̀rọ̀ ẹnu pọ̀ jù. Lábala abẹ́hùn nu. Lábala nǹkan tó tún dá Yorùbá Nation rú débi tó dé yìí, èmi ò jù ọ́, ìwọ ò jù mí, láàárín àwọn tí wọ́n pera wọn ní agitators. Orí oníkálukú fẹ́ jọ̀gá, gbogbo ibi tí ọba ti sọ lórí ìlú máa ń tú ni. Kókó jábele, oníkálukú fẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, too much of demand. Gbogbo ìgbà lọ́pọ̀lọpọ̀ nù àwọn agitators ń béèrè owó lọ́wọ́ àwọn èèyàn. A fẹ́ gbowó warrior o, a fẹ́ ṣe vest o. Too much of demand and mismanagement.
Àwọn owó yìí kò sí central account. Oníkálukú sọ di source of incomes. Oníkálukú sọ di ohun tó fẹ́ jẹ. Oníkálukú sọ di ohun tó fẹ́ mu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ò níṣẹ́ mọ́. Ló fi jẹ́ pé ẹlòmíì bọ́ bá bẹ̀rẹ̀ ètò láàárọ̀, yóò ṣe lọ́sàn-án, yóò ṣe lálẹ́. Àwọn tó mọ̀ mí mọ̀ yìí pé mo lè má ṣètò láàrin òṣùpá kan tí n bá ní genuine information. I won't come on here because I'm a busy man and I have a lot of things to do. Too much of demand ó kọ́kọ́ kó rẹ̀wẹ̀sì ọkàn báwọn èèyàn wípé kí ló dé. Lábala ìyún náà, nǹkan kejì tó mọ́ láǹfààní tó jẹ́ kí Yorùbá Nation ní kùdìẹ̀kudiẹ nù. Ẹ̀ẹ̀kẹta, fake news. Fake news. Yéè yéè, wọ́n ti ṣe kinní kan o, àṣírí Sunday Igboho o, lágbájá o, gbogbo àwọn nǹkan yìí, mo rẹ́ni tó ní BP látàrí àwọn fake news tí wọ́n gbé wá fẹ́lòmíì. Oríṣiríṣi ìròyìn tí ò jọra wọn látàrí wípé oníkálukú ńgbà tó ti di source of incomes, oníkálukú lọ monetize page ẹ̀, wọ́n sọ di iṣẹ́. Òun náà kún. Ó wá rí kàràkàrà gbà tí olóyè Mọ́jàsọ́lá tí wọ́n wá láǹfààní, táwọn ìjọba Nàìjíríà láǹfààní tí wọ́n wá bọ́ọ̀sì ilé wọn. Ibẹ̀ yẹn gan-an ni Yorùbá Nation ti ní kùdìẹ̀kudiẹ, nítorí ìyẹ́ méjì tá a gbẹ́mìí lé tá a fi ń fò. Ìyẹ́ àkọ́kọ́ òun ni olóyè Mọ́jàsọ́lá, ìyẹ́ kejì lákòókò yìí òun ni bàbá Bánjí Akíntóyè. Ìyẹ́ méjèèjì yìí, ìyẹ́ kan ṣiṣẹ́ wípé bó la ṣe fẹ́ fi ìmọ̀ ìwé àti Democrat tá a fi gba Odùduwà Yorùbá Nation. Orí ìyẹ́ kejì òun ló lérò lẹ́yìn, ló lọ́mọ ogun tó ṣe pé tó bá yọ síbì kan gbogbo ayé ó tẹ̀lé nítorí ọ̀dọ́ ni. Ìyá àkọ́kọ́ ni bàbá Bánjí Akíntóyè, ìyá kejì òun ni olóyè Sunday Igboho. Ìyá kejì tó jólóyè Mọ́jàsọ́lá, wọ́n pagbára pọ̀, wọ́n pàmò pọ̀, wọ́n pèrò pọ̀, wọ́n mú sílùú Kútọ́nù. Ìgbà tí wọ́n ti mú olóyè Mọ́jàsọ́lá sí Kútọ́nù ní Yorùbá Nation ni wọ́n ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé mọ́lẹ̀. Ó wá rí ìyá kejì tó jẹ́ bàbá Bánjí Akíntóyè, ìyá yóò lè dápá gbé. Àwọn olóye ni mò ń bá sọ̀rọ̀, nítorí tí mi ò bá yànnà náà rẹ̀ lónìí, àwọn ẹlòmíì rò pé wọ́n fi Yorùbá Nation kówó jọ ni. Àlàyé ni mo fẹ́ ṣe fún gbogbo wa. Ìyá kejì kò rápá nà yẹ dáadáa, nítorí ibi tó bá ti nídìí èrò kò sẹ́ni tí ó pàṣẹ èrò. Látàrí wípé ìyá kejì yìí àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ wípé onílé ọlọ́nà tó níyàwó tó bímọ tó wá ń jagun fúnra rẹ̀, gbogbo àwọn agitators bá sọra wọn di OBT, OBT, obtained by trick. Obtained by trick in what essence? A fẹ́ gba lọ́ọ̀yà o. Àwọn èèyàn dáwó lọ látàrí ìfẹ́ tí wọ́n ní sí ìyẹ́ kejì. Lábẹ́ bẹ́ẹ̀, ìyá ẹyọ kan yìí kò lè dápá gbé mọ́, àmọ́ ìfẹ́ táwọn èèyàn ní sí ìyẹ́ kejì yìí kò jẹ́ káwọn èèyàn kó rẹ̀wẹ̀sì ọkàn. Wọ́n ń dáwó sọ̀tún, wọ́n ń dáwó sósì, wọ́n ń dáwó síwájú, wọ́n ń dáwó sẹ̀sẹ̀ kùkú. Àmọ́ owó tá a ní ká fi ṣe nǹkan, akólò àwọn kan níwọ̀ tí wọ́n fi ṣàtà sẹ́nu. Gbogbo ẹnu mo fi ń sọ níta gbangba yìí, Àwọn Yorùbá Nation agitators, kò sẹ́ni tó mọ bí wọ́n ṣe fi olóyè Májàsọ́lá sílẹ̀ tó fi gbà asylum. Tọ́ba níta ló sọ bẹ́ẹ̀ lákànbí ni. Ó rí ẹni tó gba olóyè Májàsọ́lá sílẹ̀, ẹni tó lóko ni. Gbogbo ìrìn àjò yìí kò ní ju àárín ọ̀sẹ̀ 2 lọ. Lọ́jọ́ tí wọ́n láǹfààní tí wọ́n fi olóyè Májàsọ́lá sílẹ̀, ẹni yìí ń bẹ lórí kọ́ọ̀lù pẹ̀lú wọn. Olóyè Májàsọ́lá fi mí sórí kọ́ọ̀lù pẹ̀lú èèyàn kan. Àwa mẹ́rin a wà lórí conference call. Àwa ń sọ̀rọ̀, ẹnìyẹn wá ní ẹgbọ́ ibi tí wọ́n fi ń ṣe wà comfortable. Olóyè Májàsọ́lá kò wà comfortable, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Ẹni yìí tún bí wọ́n pé wọ́n ní wọ́n jẹ́ lo fóònù. Olóyè níbẹ̀ ni èyí tí mò ń lò yìí gan mò ń yọ lò ní. Ẹni yìí wá ní ó tọ́ba rí bẹ́ẹ̀, ẹ fún mi ní àárín 30 minutes, màá pè yín padà, ẹ jẹ́ ẹ make àwọn calls kọ̀ọ̀kan. Nítorí tọ́ba tó àsìkò àti ṣùfùrọ́ gbọ́dọ̀ là. Bàbá ṣàlàyé báyìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tí olóyè Májàsọ́lá àti bàbá Bánjí Akíntóyè tí wọ́n pass through. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń ṣe agitators, orí ẹlòmíì ò pé. Ló fi jẹ́ wípé èmi ò fẹ́ sọ̀rọ̀ ń gbogbo ìgbà, ohun tí wọ́n mọ̀ sọ ni pé nítorí ó jàbúrò rẹ̀ lèmi fi mọ́ wo gbogbo ọ̀rọ̀ ọ̀ràn, kìí ṣe pọ́rọ̀ tí ń sọ ni ò sí. Àmọ́ bí mo bá sọ, ibi tí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ sí náà ni wípé ni mo fi máa ń dákẹ́, ni mo fi máa ń wò lọ́pọ̀lọpọ̀ ọgbà. Agitators tó bá sì láwọn làwọn gbà á lẹ̀, kó mú proof lọ́ọ̀yà àwọn tó lọ gbà á lẹ̀ wá, àbí kó sọ kóòtù, kìí ṣe kóòtù ni wọ́n ti dá wọn lẹ̀, ẹsẹ̀ kan ẹsẹ̀, ọwọ́ kan wọ́ ni. Ẹgbà tí ó fi di àárín 1 hour, olóyè Májàsọ́lá pè mí padà wípé Ṣínà, Ṣínà, à èèyàn mọ̀ ṣe fojú rẹ̀ náà, à wọ́n ti change ibi tí mo wà, kódà wọ́n ti fún mi fóònù, ibi tó fún mi sí nìṣẹ́ ó wà òkè. À mo ní ṣé lóòótọ́? Àlàyé wa ní Ṣínà, máa bọ̀ fídíò, máa bọ̀ fídíò, switch sí fídíò. Nígbà tí wọ́n rí wọn lórí fídíò, olóyè Májàsọ́lá ń ta yín ni, wọ́n ní mo ẹ̀sẹ̀ jọ kàtán ni. À ibi tí mo wà yìí, ìjẹ́ èèyàn fẹ́ gbé mi omi lérò lò sí mi lójú, wọn ni Ṣínà bíbá yìí wà òkè, bẹ́ẹ̀dì rèé, AC rèé, ọkàn mi balẹ̀ níbi tí mo wà yìí, wọ́n ti change ibi tí mo wà. Kódà mọ́mí ayọ̀ tó máa ń gbóúnjẹ fún mi lọ́nkán òun ní lẹ́gbẹ̀ẹ́ mi yìí, inú mi wá dùn, ara mi sì yá. Ìgbà tí ó fi tó ọ̀sẹ̀ kan, olóyè Májàsọ́lá bá ní wọ́n ti ń kọ́ àwọn ìwé kan wáyé káwọn máa sáyìn o, pé ó mọ̀dà pé wọ́n ti ń to rìlíìsì àwọn. Ọ̀sán gangan ni wọ́n pè àwọn bàbá Bánjí Akíntóyè pé kí wọ́n wá ṣe trọ́sí, àwọn gohùn mẹ́ni tó gbà á lẹ̀. Tá à ń tanra wa jẹ, tí gbogbo agitators wa sọra rẹ̀ di bàbàrà. Àìmọye ọ̀rọ̀ táwọn ò ní sọ, inú ló kú ẹyẹ gbé. I know more than I say. Mo mọ̀ ju ohun tí mò ń sọ lọ, ohun tí n bá fẹ́ káwọn èèyàn gbọ́ ni wọ́n ń gbọ́. Ìmí wà, àárín èmi àtolóyè Májàsọ́lá ní ọ wà. Ìmí wà, àárín èmi àtàwọn tí mo bá rí pé àà àwọn èèyàn rèé ní ọ wà. Gbogbo aṣọ kọ́là àṣà lóòrùn. Gbogbo wọn bá nǹkan tẹ̀mí ń sọ yìí bẹ́ẹ̀ lómi ìbámọ̀ yóò mọ̀ fi ṣètò lójoojúmọ́ ni. Wọ́n sì láǹfààní láàárín ọ̀sẹ̀ yìí, wọ́n fi olóyè Májàsọ́lá lẹ̀, wọ́n gbà sáílọ̀ ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀.
Ó wá rí ìjẹ́ àná, ó ti dùn mọ́ pọ̀lọpọ̀ eworo lẹ́nu. Kàràkàrà àgbà tí olóyè Mọ́jàsọ́lá ń bẹ ní agodo, òun ni ìyá Onítìrí wọlé wá. Ìyá Onítìrí wọlé wá, wọ́n wò gẹ́gẹ́ bí wípé ẹni tí ó jà fún democracy òun ni Káṣímáwò Abíọ́lá, ìyàwó rẹ̀ rèé, ẹjẹ́ àfàmọ́ra wọn àmọ́ pòun gangan nìkan tí ọmọ jẹgi wọn láti ìsàlẹ̀. Ẹni tó gbé foundation kalẹ̀ tó jẹ́ bàbá Bánjí Akíntóyè, ìwọ ìyá Onítìrí lùwò bá a ṣe. Ọ̀nìkọ́lóyè Mọ́jàsọ́lá kókó olùkútọ́nu tí wọ́n ti ní ogun ló lè kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi sáwọ́ Kútọ́nu, tá a lè pè ní bóyá refugee. Ìyẹn wá wò wípé òun ò lè wá o, kóhun tẹ̀lé Nàìjíríà. Àkọ́kọ́, ìwọ ìyá Onítìrí, bọ́ bá ṣe pé lóòótọ́ lẹ ti kọ̀wé sí United Nations, lẹ ti kọ̀wé sáwọn country tó lóòrìn láàká, tẹni ká wá declare wípé a ti dá dúró, ẹ fún mi ní proof, ẹ fìwé hàn mí. Bí n bá lè kà á mọ́ láwọn àbúrò tí ó bá mi kà á, à ń bèlè wípé olóyè Mọ́jàsọ́lá gan mọ́ dáwèé kà. Ibẹ̀ làwọn ẹ̀yọ́ Onítìrí ti bẹ̀rẹ̀ wọ́nran wọ̀nran àti sọ́yẹ kó níbẹ̀ pé ó dalẹ̀. Nígbà tí èèyàn rí i pé where is the proof? O ò ní tàn mí, kò sì dá ọ lóhùn. Ọ̀nà tó fi dalẹ̀ dà, èèyàn méjì pàdánù àgọ̀. Bẹ́ẹ̀ni tí wọ́n ń tàn ò bá mọ̀, ẹni tí ń tàyàn lóòka ara rẹ̀ náà mọ̀ pé òun ń tàyàn. Nígbà tẹ́ ẹ ní Olúwa ti gba Yorùbá Nation fún wa, ẹ fún mi ní proof. Ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tí Onítìrí padà kó jọ, they are mediocre, they are non-entity, they are bunch of illiterate. Èyí tí ó bá jẹ́ illiterate nínú wọn, it's he or she into religious slavery. Nítorí ó fi religious slavery ó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀. Olúwa sọ wípé, nítorí wọ́n mọ̀ pé Africa, we are into religious slavery. Olúwa sọ wípé, Ànábì sọ wípé, a nígbàgbọ́ nínú tó bá sọ fún wa pé Olúwa sọ wípé. Ìyẹn kọ́kọ́ mú oníkálukú pé a kò lè parọ́, Olúwa ló ràn. Bíbélì sì sọ pé ègbé nífẹ̀ẹ́ni tí a kò fi rán tí ń jíṣẹ́, ègbé tí ń dàbí òde láàrin wọn. Orí Bíbélì sì sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa pe orúkọ mi láti máa fi jẹun. Orúkọ yìí lọ́pọ̀lọpọ̀ wọ̀ ni wọ́n fi wò pé mẹ̀sáyà dé, àti wípé obìnrin máa ń ní sympathy. Àwa lọ bá illiterate tó wà fortunate láti travel out. Kìí ṣe gbogbo ẹni tó wà lókè òkun ló wà well exposed. Opportunities lẹ́lòmíì rí láti fò nígbà tí ó kàwé, tí ò ríṣẹ́ ṣe, lòun náà tún èlò kan jọ ni wọ́n ní mọ́ travel out, bó ṣe cleaner ọmọ ṣe ń bẹ̀. Wọ́n lọ báwọn illiterate látàrí wípé they see they are gullible, they are non-entity. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó deviate nínú àwọn agitators lọ sọ́dọ̀ Onítìrí, they are bunch of illiterate. Àtọkùnrin wọn, àtobìnrin wọn, tell me to express themselves in English language. Tell me their calibers. Tell me their standard. They are nothing but bunch of illiterate and non-entity and gullible people. Why could someone tell me something without giving me proof? Proof ni ò sí lolóyè Mọ́jàsọ́lá ní ó dá èmi ò ní wá o. Ohun tó dá wàhálà lẹ́nu. Ìgbàgbọ́ olóyè Mọ́jàsọ́lá sì ni wípé bóun bá kú ò tóun tẹ bọ́dà, àwọn ìjọba Nàìjíríà lè mú òun bẹ̀.
Kútọ́nù òní ibi àfihàn sí òdúró ń bẹ̀, we are less concerned, nítorí wọ́n ti fẹ́ gbé tẹ́lẹ̀ tó ṣe pé orí ló kó o yọ. Mo máa yànnàná àwọn ọ̀rọ̀ yìí lónìí fún gbogbo ẹni tọ́rọ̀ Yorùbá Nation ṣókùnkùn sí. Ẹni tó bá ní mi ò mọ tí mò ń sọ, kọjá jọ wá dialogue, kọ́ pè wá sí conference, let's come for a debate. But still yet, I will keep silent. Orí láti ìgbà yìí ni wọ́n fi kọ́kọ́ ń pe olóyè Mọ́jàsọ́lá ní ọ̀dàlẹ̀. Wọ́n pe lọ́dàlẹ̀ ọ̀dàlẹ̀, àwọn èèyàn wò pé kí ló dé ọ̀dàlẹ̀, kó tó di wípé àṣírí ọ̀rọ̀ yìí lu síta. Èmi ni mi ò bá explain ọ̀rọ̀ yìí, àmọ́ bí mo bá sọ ayé òní, kó tó di pé ààrẹ Alimoruf, bàbá gbàgede ìmọ̀ àtàwọn míì wá jáde, wọ́n wá sọ ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́mi bá sọ lákòókò yẹn, àwọn èèyàn ò ní ta lè ṣiṣẹ́ ọ̀bá gbè bí èbá ṣe légbò. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ míì náà máa ń wà tó ní èsì tó sì ní proof, àmọ́ mi ò fẹ́ sọ, tẹ́mi bá sọ kò ní ní gravity. Àfi káràtà sọ. Tẹ́mi bá sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ fún as proof wá ní ṣé wisdom ní ṣe bábúrò rẹ̀ ni. Ló fi jẹ́ pé gbà míì ọ̀rọ̀ míì wà tó yẹ kí n sọ, mi ò ní sọ. Kí n má gbà wá lákòókò. Kàràkàrà gbà yìí làwọn èèyàn ti láǹfààní ni wọ́n ti ń wo olóyè Mọ́jàsọ́lá bíi pé kí ló ṣẹlẹ̀. Ó wá rí àwọn ẹranko tí wọ́n fún ní brókíò lọ́jọ́ kìíní àná látàrí wípé àwọn ò rówó gbà mọ́. Wọ́n nígbàgbọ́ pé gbogbo àwọn tí wọ́n ń dá tọ́rọ́ kọ́bọ̀ fáwọn ẹlòmíì ti ní kọ́ńtàtì Ìgbòho, ẹlòmíì ti gba irú ọ̀dọ̀ wa yìí wọ ọ̀dọ̀ rẹ̀ straight. Ó jẹ́ kí gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ ó dàrú. Àwọn náà bá lọ lẹ̀dí àpò pọ̀ mọ́bẹ̀ nítorí wọ́n gbọ́ kùkù òjò, wọ́n bá dami agbada nù yìí pé àtìrẹ́ni tó ti kọ̀wé sí UN. Orí gbogbo wọn bá tẹ̀lé yẹn Onítìrí wípé àwọn Ìgbòho làwọn declare àti bàbá Banji Akíntóyè wọn declare ni wọ́n bá tẹ̀lé declaration. Orí, a declaration is on yet to ripe. What is your standard? What has your procedure? What have you have on ground before you declare? You call it interim government. You submit a letter, just like submitting a script of a film. Òmìnira 2022. Akẹ́gbà yẹn wípé this is not the normal procedure. Àwọn èèyàn ní ẹ mọ́ bu obìnrin tá a rí nìyẹn. Up to date, reclamation àti declaration, where has you ended? Lẹ́yìn ìgbà yẹn làwọn ọmọ kan lọ ṣe rally, wọ́n kó wọn lẹ́kọ̀ọ́, wọ́n kó wọn Ìbàdàn, àwọn tí Ìbàdàn sì ń jẹ́ wà lọ́wọ́. Lábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n wá mú bàbá 80 something years ni wọ́n yàkàyàkà ẹ̀ látàrí wípé ó ti ní sympathy lọ́dọ̀ àwọn èrò. Àwa rọ́ lọ bẹ̀ àti ibi tẹ́ ẹ rọ́ lọ, kí ni èrè tẹ́ ẹ rí bọ̀ ń bẹ̀? Rìkísí wá pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Àbòsí bàbá Bánjí Akíntóyè àti Májàsọ́lá ni wọ́n fẹ́ ṣe, gbogbo wọn bá dọmọ ìyá pàpàǹdodo. Orí ilé tá a bá fi tọmọ ìrí tí ń wò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? You will see She has no respect and regard for anyone. Àtàwọn míì tó dà bẹ́ẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n gbé Saheed Ọmọbọ̀tá, olóyè Mọ́jàsọ́lá ló gbà kalẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lè máa dárúkọ. Ìgbà tẹ́ ẹ ní United Nations ti fọwọ́ sí wọn lè arrest, kí ló dé tí wọ́n arrest àwọn èèyàn? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé they are destruction, àwọn ni wọ́n wá destroy gbogbo kìíní yẹn nígbà tí wọ́n rí pé olóyè Mọ́jàsọ́lá orí wọn ti filẹ̀. Bó la ṣe wá fẹ́ distract àwọn èèyàn, wọ́n distract àwọn èèyàn, wọ́n dẹ̀ fọ́. Débi wípé gbogbo ẹni tó nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ń fojú mi wò ó. Wàhálà àkọ́kọ́ tí wọ́n gbé dìde ni wọ́n ní olóyè Mọ́jàsọ́lá gbawó nínú òmìnira account. Àbálọ àbábọ̀ lónìí, ṣe é mọ̀ pé ìyá wa Dúpẹ́ Onítìrí òun ló gba òmìnira account, látàrí wípé wọ́n fẹ́ mọ bí olóyè Mọ́jàsọ́lá ṣe ń jẹ tó mu. Ìjà wá dé nísìnyí láàrin wọn. Orí ọlọ́wọ̀n àtijọ́ ni máa ń pẹ́ mú yàn, ọlọ́wọ̀n òsìn ọ̀tá fàsókè tó yí dóborí bábá yóò rí tọ̀run wò ó. Gbogbo ohun tá a bá ṣe ní ọ̀padà wádìí tán. Ọlọ́run ní ìgbà tí èé ṣèyàn. Ìdájọ́ dé, ọba mímọ́ wa ń lágbára rẹ̀ lórí alágídí inú. Gbogbo yín pátá ẹ káwọ́ pẹ̀yìn, ọjọ́ ẹ̀san dé tán. Ohun tí Májàsọ́lá là kọjá lórí struggle yìí kò tí ì sí ìyá aláyẹni tó là kọjá. Àkọ́kọ́, ìfẹ́ àfẹ́jù lórí owó ó kó bọ́pọ̀lọpọ̀. Ẹ̀kejì, illiteracy, because most agitators are gullible of what they are doing. Wọn ní mọ̀ ń pa nǹkan tí wọ́n ń ṣe, wọn sì fẹ́ kọ́. Gbogbo wọn ni wọ́n ríra wọn bí ọ̀gá. Orí tí olóyè Mọ́jàsọ́lá bá wọ̀lúdé, tá a bá continue Yorùbá Nation bí tó bá dé àmọ́, bá a bá ní continue àmọ́, nítorí òun àti bàbá Bánjí Akíntóyè, àwọn ni kọ́kọ́rọ́ tó ṣí kínní yìí, àwọn náà ni kọ́kọ́rọ́ tí ó tì í. Ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Onítìrí, ẹ sọ nǹkan tí wọ́n ti hard. Ìyá Onítìrí, ẹ sọ nínú àwọn agitators yìí tó bá ya fọ́tò rí tó rí fètètè. There is difference between a leader and a boss. A boss will always give order. A leader will always train people. Baba Banji Akintoye and Sunday Igboho are leaders. They train a lot of people and expose them. A boss just give directive. Ori Dupe Onitiri is a boss. Why? Baba Banji Akintoye and Sunday Igboho are leaders. They let you believe you can do it. They give everybody open space. Follow it. Ẹ jẹ́ àjọṣe. None of them put it on his or her head. Bẹ́ẹ̀ ìyá wa dé, àwọn gbé sórí pèmí lolúwa fìràn. Olúwa sọ fún mi pé orí inú oṣù karùn-ún là ń wọ̀ lọ yìí. Olúwa ò tí ì sọ fún yín wípé kí tẹ̀mírìmù ó bẹ̀rẹ̀. Orí jàǹbá tà fún jàǹbára elételètè yé gbogbo ẹni tó da Yorùbá Nation rú débi tó dé yìí, àdàbí ọjà ó dé èpè, èké ní pẹ́rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyè kẹni tí bá dání. Orí òtútù ni ó padà kìlọ̀ fún pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wù. Ẹ̀yìn kan wà, ẹ ti pín sí mẹ́ta. Àwọn kan tẹ̀lé Onítìrí, àwọn kan wá fún settlement láàrin àwọn bàbá Bánjí Akíntóyè lọ́dọ̀ àwọn kínní, àwọn kan náà sì wà tí wọ́n ń tẹ̀lé sóyẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti pín síran mẹ́ta. Orí ojú yín á tó là, ẹ̀ tó gbọ́n. Ibi ẹ bá Yorùbá Nation dé, orí ọmọ ọmọ yín yóò padà dé bàtàn. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè tẹ́ ẹ fẹ́ bí mi, àbákọ́lé kan tẹ́ ẹ tún fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ẹ fi síbi comment section. Àkànbí wọn jáde, wọn sì sọ̀rọ̀ lé lórí. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.